Iyán ogún ọdún, ó yìí máa ń jíyàn lọ́wọ́ fẹ́lẹ́fẹ́lẹ́.
Doctor sọ fún mi pé mo wà HIV positive.
Jésù!
Ṣùgbọ́n mo fi Ọlọ́run ṣẹ̀rí fún ẹ. Láti ìgbà tí èmi àti ṣègbéyàwó wa, mi ò rí òwò obìnrin kankan.
Ẹlẹ́ṣẹ̀ kò ní lọ láì jìyà.
Ìwọ ọmọbìnrin yìí, ìkà ni ẹ́ o.
I can explain. Explain what? Whenever I have the opportunity or the chance. Mo máa gbẹ̀san.
Remember the word of God that says, "Touch not my anointed and do my prophets no harm."
Do you know what I'm going through right now? All because of what this man did to me in the past. Now is the payback time. What I did to him is only a tip of the iceberg. I'm just getting started with him. I'm afraid of you, I'm scared.
I need you now more than ever.
I cry to you, oh Lord. I need your mercy. Let it rain. I cry to you, oh Lord. I need your mercy.